Na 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 na. Jẹ́jẹ́ jẹ́ ká jó kókó kó máa ró kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró, rẹ̀ mí o, ire mi ti wọlé dé.
So babe, I'm off to work. Wọ́n ní kí ló ń ṣe é? Ilé sùn láti ẹ̀kọ́. Ignore me. Ṣé wọn kí bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ kí n tó lọ wẹ̀ náà ní tó dàbí náà? Mo tún dress up tó náà sì mo ń bẹ̀ sọ̀rọ̀, it's the same thing. Mo fi mi tẹ fóònù. Ṣé mo ṣe ni? Tí mo wọ́n tó ṣe. You know what I'm gonna do? I'm gonna transfer 500,000 to account. Just go shopping, okay? It's about day. I discuss.
Ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró. Ire mi o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. There's something about me, something so deep in me. Every time they do this working regularly. I find me seem nothing was working for me. What a man go do is nothing to give up on faith. When you try to look down into your manifest. Don't waste no time, don't waste no time for this place. There is more to life, so many looking up for you, for king. Don't let them down, don't let them down, 'cause you just check out your you're the best. Kò lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró. Ire mi o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé.
Kí ni ìwúlò mi? Gbogbo wàhálà mi nílé ayé lórí ọmọkùnrin yìí asán mà ló ń bọ́ sí. Kí láǹfààní ilé ńlá yìí pẹ̀lú gbogbo nǹkan tó wà ń bẹ̀? Tí inú Olúwa ò dùn. Àbí kí láǹfààní ìgbéyàwó? Alátiṣe mi ní láti mọ àtiṣe ara ẹni. Torí ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó bá gbé odó mì. Torí tí n bá dákẹ́, tèmi náà bá mi dákẹ́ ni.
How you doing? Yeah, exactly. Inú mi ti ẹ̀ dùn pé ẹ wá. Mo sì ní máa pè yín tí bá dé.
Is everything okay?
Concerning your results.
So, how is the result?
Inú mi dùn pé ẹ̀yin nìkan lẹ wá. The result shows a little concern, just little. Ó show pé ẹ ní watery sperm. Yes, but ẹ má bother. It doesn't call for much concern. We can handle it.
Watery sperm. Fine.
So no ask questions. Who should be the boss? Yeah. She no say now one life we don't need.
He said to see you.
Send him in.
Okay, sir.
Hey, hey. Give me a bottle of Coke. Huh?
Well, I got you a full pack yesterday, sir.
Am I spending your money?
Really sorry, sir.
Now buy me another pack, not a bottle anymore. And tell Jay to come in. Jay!
Ade!
What's up, bro?
Good, all good, all good, all good.
How are you? Hey.
You and Chipotle. You don't do this, man.
Yeah?
It's mainly for ladies, kids.
Ladies and kids.
But I don't mind.
Mo sọ fún secretary mi kó lọ ra Coke wá. Kó ní kó get ice.
I'm saying same thing again. But don't fi Coke lọ. What's up now? You don't do that. I don't mind Hennessy though.
Hennessy. This is not a bar. This is my office. And mind you, nowhere on this packet does it say it's for children and ladies only. All right? It's for everybody.
No problem. So, how you doing, man?
Good. No, but yeah, when
Ah, she's good, she's fine. Òun kan ló já mi lẹ̀ sí ọ́fíìsì mi, ó lọ sí hospital.
Sure, okay.
Yeah, sure. I'm just for checkup, antenatal checkup. She's fine. So how's your wife?
She's good. I was about to call you about her anyway. The birthday is coming up. And I want to do a surprise birthday party for her. And you, my man, the person is going to be in charge.
Take shit easy this thing. Chatting.
So,
Ilé is naked sórí down. Mẹ́ta lẹ sílẹ̀.
Ẹ ewu láriwo, wọ́n máa ra àkókò rà.
Mọ́mí sílẹ̀ fún ẹ́. Mọ́mí, you are welcome. Mọ́mí empty for me. Mọ́mí fún guy kí n fi kún ìtò wà nílé ẹ̀ náà. Hello, mọ́mí ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ ọ̀nà just change wọ́n sì ọ̀bẹ ìwà ó yẹ.
Rónkẹ́. Mọ́mí. Kí ló ṣe bẹ́ẹ̀ṣì tó wà wájú ta yẹn?
Ó kàn mí.
Rónkẹ́, Anita ló bà bẹ́ẹ̀ṣì ilé jẹ́.
Ń ṣe mi o, ṣebí ìgbà tí mo jókòó, ó wá kọ́ mi láṣọ oúnjẹ, ẹ̀ ṣáà láti fa aṣọ mi, ó wá kọ́.
Ó dẹ̀ ń faṣọ ẹ, ó dẹ̀ ń faṣọ ẹ, ó wá kán. Nígbà tó pé ìwọ̀nba ló yẹ kéèyàn tóbi mọ́, ó ti máa sọ fún mi. Torí kò tirẹ̀ ja dídí, wàá mu gàrí láàárọ̀, wàá mu lọ́sàn-án. Bó tẹ̀ tún jẹ́ lóru, wàá tún mu. Wàá tún tẹ̀bà, wàá jẹ̀bà, wàá tún jẹ fùfú. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tóbi, ò tí ì rí nǹkan. Ó rí bó ṣe sanra pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ó ń bí ẹ lọ. Ṣó ṣáà ti tà, èló ló ti tà? Kówó tó tà wá. Owó la ṣáà máa ná. Kówó tó tà wá. Wọn náà ni kò mú dání. Lọ sílé kó lọ gbé bẹ́ẹ̀ ṣe kó lọ sọ́dọ̀ ọ̀gá Ṣágì kó lọ ṣe. Ẹ àbí ṣáà tẹ̀bí ṣe mọ́ ni.
Ó kẹwàá.
O gbọ́dọ̀ pẹ́ o.
Mo lè pẹ́.
O gbọ́dọ̀ pẹ́ o. Mo máa wá gó fún ẹ ní o.
Wọ́n ní ìṣẹ́jà wà, ẹ fún wa ní ẹja méjì.
Eléèlò.
Mo ti bọ́ sá o, mo ti bọ́ o.
Day by day we dey tango for the masses where we see. Every day we dey balling, sipping, jumping and then next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know what thing hit them for back. Oh, they say the last be and go be the first. So no ask questions, who should be the boss? Yeah, she you know say now one life with a lead.
This is your birthday gift. Happy birthday to
Happy birthday to you. Happy birthday, dear Bolanle. Happy birthday.
Thank you, thank you, darling. Thank you so much. Thank you. I love it. Thank you.
Sounds good.
I like it. Thank you.
It's beautiful. We need to celebrate it. So you like it? You like it? Oh, you like color? Oh, what, babe? Wait, it's a nice car. You say you like it? Babe! Bolale! Ṣé mọ́tò yóò fine?
Ọ̀gá, ó fine.
Kọ́ kọ́ sí kọ́ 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 kúrò mbẹ́. Mo fẹ́ scratch ẹ̀ ni. Ọ̀fọ̀ ọkùnrin mọ́tò ìlú yìí ni.
Brashagi! Brashagi! Bọ̀dá Ṣágì!
Ẹ̀dùn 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 kí ló dé pàdé gbẹ̀ wò wèrè bí? Kí ló dé ọ̀nbẹ́ bọ̀ gbàgbàgbàgbà, kí ló ṣẹlẹ̀?
Àbẹ́ ìwà rí títí ń tẹ̀lẹ̀ gíagíà bíi tọ́kì.
Tọ́kì tó ní àbẹ̀wúrẹ́ France àbórí ni. Orí gbogbo kìíní ọ̀hún.
Ọ̀gá o.
Èwo ni ká máa jẹ ìmọ̀ tó jẹ́ ká máa má làjì bọ́dì gbogbo ẹ̀ ló ti ré lura wọn ẹ̀.
Gbogbo ẹ̀ wá rí gidigbi kalẹ̀.
Mo ń béèrè bọ̀dá Ṣágì.
Bí a ti máa ṣe ń bínú àmọ́ àdúgbò ìwọ̀rọ̀ wọn ò yé mi tó bá sì mọ ọmọ ìtẹ́lẹ̀ o, bó kàn ṣe wúwà kò yé mi àbí ẹ̀ ń pè ní jẹ fertilizer.
Ṣé abẹ́ ìyá rẹ náà ni wọ́n sì wà báyìí?
Ibẹ̀ ni ó wà sí bí bọ́ọ̀fù yìí ẹ̀dá tẹ̀sẹ̀ rẹ báyìí. Ẹ̀yọ́ wọ̀ pọ̀ ẹ̀yọ́ wọ̀ pátá báyìí tó kọ́ fí.
Irọ́ ni.
Ṣé bí gbogbo àyà tí wọ́n á rí bọ́ ní ìsìn bíi pimples báyìí ní tẹ́lẹ̀.
Irọ́ ni.
Èyí tí ẹ mọ̀ pé èyí ò mọ̀ kó lè yí omi torí ọ̀yọ́ tí ń dájú pé bọ́yọ̀ ọkùnrin ọ̀yà bòmí ni ó yà ń gbàdá rí gbàdá báyìí. Gbókè gbókè lórí ẹ̀rí báyìí bí ẹyẹ ọ̀kẹ́.
Ẹyẹ ẹ rí bó ti rí gan àfi bí ẹlẹ́tẹ̀ tí wọ́n ti tẹ̀ lọ́dà.
Wá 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 dódó nana tí wò ó tiẹ̀ á ọlọ́run àmì ẹ̀ńtọ́jọ gan náà ìyá rẹ̀ kú pátán o.
Gbogbo ọmọ ọ̀sìn ni kírímù wọn ń lò.
Èmi wá wò pé àbí mi àti ẹni ìran wọn ni bí ṣe ń dàgbà sí ní pupa sí máa wò pé ẹ ó ṣe ní owó tó dúdú láti ilẹ̀ bó ló ṣe àdìpọ̀
Gbogbo wọn ni àṣàtìyàn kọ́nù kírímù ni wọ́n kan bá ti ń tàn wọ́n lẹ́gbẹ̀ẹ́ ògiri kírímù lókù tí wọ́n máa ra.
Tó kì í lè gbélé mọ́ wọ́n ti mọ mẹ́lẹ̀ nu kọ̀ǹténà.
Ó ti dáa.
Ẹ ló bẹ́ẹ̀sì lọ fẹ́ kàn.
Mo fẹ́ kí bọ̀dà Ṣágì wá bá mi kan bẹ́ǹṣì.
Ẹ kí ló tó gbé bẹ́ǹṣì wá?
Ó ti wúwo jù mí dẹ̀ lè dá gbé.
Ó wò lè gbé.
Ṣágì ní àbágbé.
Rárá, ọbẹ̀ ọ̀tẹ̀lẹ̀ ń lọ lọ gbé náà pé yẹn wọ́n ti rí lẹ́yìn bíi mobile carpenter nù.
Ó ti dáa.
Ìmọ̀ tí ìyá wọn gan máa ń wò gan náà àbó rí ń gbọ́dọ̀ tí èyí jára wọn etí méjì lólu ìlú lọ́nà òkè nù o. Ẹ tẹ́rín. Ó sì náà ṣáàgì o.
Bó ti rí wọn yán wọn rán yìí. Ó sì á rí bí àrè tí ń joyún mu báyìí.
Ilẹ̀ jágbe bẹ́ẹ̀ ni bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe rí nù.
Ọmọ tiẹ̀ tó ń saskọ̀ ẹlẹ́nu sọ́bọ̀ lọ.
Bọ́ọ̀lù ń ṣe dáa nìkan kó saskọ̀.
Sọ́wọ́ rẹ̀ ló ẹ̀yìn ni.
Gbogbo ara rẹ̀ báyìí rò pé igun bẹ lára ẹ̀ bó ṣe wà àní tó bá yàgbẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ ìrẹsì náà báyìí tó bá lọ bí ó yàgbẹ́ tí ìrẹsì náà lọ́ọ́ bá
Ilẹ̀ tútù dà láàmú kékeré ni èyí ó ti mọ. Gbogbo ọmọ tí wọ́n bá nílẹ̀ tútù láti kékeré bí wọ́n bá ti ń dàgbà yóò ti máa.
Kò wá kúrò lára rẹ̀ tó bá ń kàṣọ lọ báyìí máa dàtọ̀. Tómi ń wò lọ́rọ̀ ni torí mo pè ya rẹ̀ ńgbà kan mọ́ ní pé ṣé ẹ̀ máa jarun pa ìjà rẹ̀ wá ní kí n mo ní mo ní pé kọ́ ìpín gbẹ bí ẹ̀sùn lé.
Òótọ́ sí yìí tó lè fà á.
Ẹ̀yà rẹ̀ wá lòun ti ẹ̀sùn lé ó náà kà mẹ́ni kékeré ni.
Tí ó rí ọ.
Ṣé ìpọ́sẹ̀ mọ́lẹ̀?
Ọ ń tẹ̀mí mọ́lẹ̀ ni.
Mo rí ẹ̀ ló burú. Ẹ wo tẹ̀lé ẹlẹ́dẹ̀ gẹ̀lọ́gán lọ bá gbogbo tán. Ebi kò ti gbé ni kò lè kán méjì má bójú sátọ̀ rẹ̀ wò.
Wọn mọṣẹ́, bọ̀dá Ṣágì ló mọṣẹ́.
Ọmọ ẹ̀gbọ́n máwọ̀ ni yóò gbé wá bí ni yóò gbé wá bí ni jọ ilé lọ.
Bọ̀dá Ṣágì mo fẹ́ jàre wo ni oṣù tó lẹ tí yàn.
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé bí bẹ́ẹ̀ sì tí ọkàn náà ni eléyìí náà ọkàn?
Ẹ lọ́lọ́ lọ́mọ ni wọ́n mọ̀ ní pọ́pátì ju bẹ́ǹsì lọ. Apẹ́ ẹni tó kọjá bẹ́ǹsì ni ọlọ́ọ̀lọ́mọ ẹni wọ́n pè kọ́ wá máa kàn.
Ó ti yé mi.
Ẹ máa lọ wọ́n bá yín kan.
Irúkìrú ọbẹ̀ ẹwọ.
Bí mo ti ń ràn mọ́ mímí ọmọ rírú àmọ́ rí Ayé ọ̀hún tí Tẹ̀dúná tí mo ti pẹ́ láyé nítorí ní wọ́n ní
Mọ̀ alágbára o. Ojú yín ti fẹ́ máa rí bí o.
Ojú wa ní orí papọ̀ ni.
Ojú tèmi ò rí bí, ẹ̀yin ju àwa lọ.
Wọ́n ń fọ́ ìjọ lójú wa.
Èrò àyẹ̀wò sáré tèmi rí ìtọ́jú yín rí lórí ìta ìní agbára o.
Wọ́n mọ̀ tó bá ń lọ, ó wá mọ̀ tó ti àfọ́ ni. Àwọn kan wá wà tí wọ́n bá ti adé bíbẹ̀ nísìn, èmi jẹ́ máa ń rò pé fóònù wọn ní ń dún ni wọ́n wà máa ṣe tẹ́rẹ́ tara.
Why are you doing this? I said I'm tired. Ah, ah. Ṣé dandan ni mo ti rẹ̀ mí? Mi ṣe kì í ṣe machine.
Èwo ni ò kì í ṣe machine ṣọṣe kan tẹ́lẹ̀ ni?
Well, I'm tired, all right? I need to sleep. Mo láti jí èké láàárọ̀ ọ̀nà láti mo tún lọ bí ṣe.
Tired, tired. Lọ iṣẹ́ látàárọ̀.
Look, stop this, all right? I said I'm tired.
Kí ni problem ẹ now? Kí ni problem ẹ? Ṣé ará ta ni kí lọ máa lọ́mọ ni? Lọ́jọ́ bẹ́ẹ̀ tèmi, báwo ló ṣe máa ń ṣe báyìí náà?
So ó ṣe ní first bed tó máa ṣe ni.
Nísìnyí ìyàwó ilé ẹ̀ ni mo jẹ́.
I'm tired, all right? Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn sí. Jẹ́ kí n sùn náà, ah! Ah! Ṣé sex machine ni mí ni? Mo fẹ́ bẹ̀rẹ̀ sùn pa ni. Ah! Torí mo ìfẹ́ ni.
Now listen, able to satisfy you. Yes. Ó kọ̀ pé sílé ṣé o rí jẹ́ ẹ̀pẹ́ sílé? Tó dá mi lóhùn. Tó o mọ̀ nǹkan tó ṣe fún mi. Ó ń bọ́ ọmọ náà. Now this is ṣe bí ìyàwó ilé ẹ̀.
Lolani, did you wake up on the wrong side of the bed this morning? Kí ni nǹkan tó bí mi tí mi ṣe fún ẹ?
Wọ́n bí báyìí, ah, ṣé bí 2 minutes la máa ń gbọ́? Èwo wọ́n ní 1 minute tiẹ̀. Ká tó lajú ká tó ṣe o ti bàbá o ti bàbá yìí, o ti sáré tì wọ́ o ti wọ́ o ti bọ́ta, wọ́n máa sọ pé o ti wà okay.
Yẹ kí ni nǹkan tó bí mi tí mi ṣe fún ẹ?
Now listen, o lè wá pa mí, ọmọ kékeré mi ni mí o. Ọmọ kékeré ni mi ò dẹ̀ lè pa mí.
So what, I'm supposed to now kill myself just to satisfy your sexual urge?
Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn tó ń tọ́ ẹ̀kọ́ tó lè jọ lọ́dẹ̀dẹ̀ kó mẹ́pẹ́ lè ló máa pa kó tètè yá pa ẹ́ o. Torí mi ò lè wá para mi. O ò lè lọ fẹ́ mo ti ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ fẹ́. O ò lè tí. Nǹkan tí mo bá ní mo fẹ́, òun ni mo bá mi fẹ́. 2 minutes noodles, ó di 1 minute. Kí lè ká wá ti gbọ́ ọkùnrin tó sì gbọ́dọ̀ tó dàbí tiẹ̀ yẹn tó bá ní ẹ títà lọ fine. Á lọ wà ókè alọ́kùnrin ti pé kíkí ní ẹ̀ kó má jù báyìí lọ. Ibo ló ti gbọ́ yẹn? Àwítọ́ sọ pé òun wé late for work. Kí ní ẹ̀ tó dàbí orí ìgbín. Ó lè má lọ fáwọn ẹ̀. Fáwọn ẹ̀ tó gbà lọ́kọ́ kúrò lọ́nà. Wọ́n bó ṣe ń lọ yẹn. Please don't satisfy. Mo máa satisfy ara mi. Nǹkan tí mo sọ yẹn gangan tó gbọ́ yẹn ni mo sọ. Mi ò kúkú sọ English, Yorùbá ni mo sọ. Tó bá dẹ̀ fẹ́ kí n translate ẹ̀ fún ọ ní French, mo ready. Sọ pé kí ló ṣe Yorùbá. Kókùnrin wà kókọ̀ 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 gàgà òṣì kó gàgà òfò kó sì mọ̀ kó máa ṣe fáìbù orí burúkú káàkiri. Kò wúlò. Máa help ara mi, máa help ẹ wò ó, máa bá ẹ wá helper. Kí ló ń ṣe ẹ́? Mélòó lára ẹ? Ayé ò ní ṣe.
Sídìí alágùn. Sídìí alágùn. Ee, Eva.
Olórí ibu ni.
Sámàlà o.
Bẹ́ẹ̀ lẹ́tà gbó òfò fún mi lánàá tí mo gbára olú ẹ̀ ń nà wọ̀n, tára mi ń nà wọ̀n.
Máa wà tún ràgbọ́ lẹ́nu Yorùbá ló máa tún ràgbọ́ tí mo tà fún òdà mi ò sí lé. Mi ò sí lé.
Kí n ló fọnà ga?
Wàá ló fọnà gàrí o.
Àgbọ̀ láyàjọ.
Afa wa o ti bẹ̀rẹ̀ wa máa léjú wèrè ẹ náà nìyẹn.
Owó bẹ̀rẹ̀ nìyẹn o, nǹkan tó ní mo fẹ́ ni mo tà fún ẹ o.
Kí ló ṣẹlẹ̀ ṣe ẹlẹ́fọ̀ọ́ bẹ́ẹ̀?
Ẹ ṣáàjì ṣáàjì ẹ fílẹ̀ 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 fílẹ̀.
Aláyé ẹ borí ìyàlẹ́ ìbò ọmọ kan ṣẹlẹ̀ ó yà tẹ̀ mọ́lẹ̀ kò
Yéé! Ṣáàjì!
Bàbá mi.
Lágbódà
Ó ṣe. Ó yá.
Sídìí alágbo. Yé Sídìí alágbo. Àgbo rẹ̀ ló mú mi tàbí ọbíà. Àgbo rẹ̀ ló mú mi kàn wọ́n pa. Yé yé. Àgbo rẹ̀ ló mú mi kàn wọ́n. Yé yé.
Ee wa ọ lè torí pé ọtí rí ságì kan wá dá ságì lóhùn kọ́ ọmọ dà mí lóhùn o.
Kí ló ṣe lè?
Kí n lè mọ pánìkì fún ságì kí n tún mọ pánìkì fún ọ.
Agbo ẹ.
Èèyàn ni wá.
Nígbà tó ṣe.
Ní sùúrù kò gbàgbára lẹ̀ omi ò Mi ò sí lé o.
Nígbà tó ṣe. Ta ló jẹ́? Wèrè wá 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 wá.
Kí n lè mọ ṣé mo ṣe mọ pánìkì fálágbò ni.
Fara wá jókòó wá jókòó. Wá farabalẹ̀.
Ẹ pariwo. Ẹ kàn pariwo, ẹ máa pariwo mi láìkí o. Máa lọ rìpọ́ọ̀tì yín fún lálẹ́ àṣẹṣe.
Ṣé sórí ẹ pé ṣá, sórí ẹ pé sọmọ ẹ tó ń bá sọ̀rọ̀ ṣá.
Sọ́pọ̀ òríyàn ni.
Ẹ dáre èèyàn.
Sọ́ọ̀mọ̀ pé ságì ló jókòó ni.
Ajá yìí jẹ́ kankan fi ságì rẹ̀.
Ìyá ilẹ̀ jọ fi ìyá ilẹ̀ eléyìí ṣe eléyìí ló fẹ́ máa bá máa pariwo ni eléyìí àtọ̀ lè wèrè yìí.
Fún mi àgbo ó ti yẹ mo ti yẹ ìjọba mu yẹn. Adájú o ti fẹ́ tẹ̀ ẹ́ lẹ́yìn tán lé.
Bó ṣe wà yóò dẹ̀ máa ní girlfriend o. Ó ní girlfriend. Valentine ta ló fẹ́ gbé jáde.
Sọ fún dé ní alágbó tó máa pa gbogbo ẹ̀rẹ́ omi ò fẹ́ kọ́ máa bú ẹ.
Ẹ kọ́ fún mi ṣòbò tó
Mo kọ̀kọ́ rẹ̀ mi ní ẹ̀mí ìfẹ́ kọ́ máa bú ẹ kó ń tọ́ lé o.
O ìfẹ́ ò ságì ó ní í sí.
Ṣáná dáadáa jàre.
Every day we dey balling, sipping, champagne and endless thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming out them so hard, them no know we think them for back home. They say the last be end go be the first.
TQ Mayana. Bó bá ṣe dúdú, bó bá jẹ́ pupa, na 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 na. He don't care about the consequences. Ṣáàgì mama kan ṣo mọ́mí mi. Yeah. Ó rẹ̀ ṣíjú àánú wo mi. Ṣáàgì mama kan ṣo bẹ́bí mi o. Ìdọ̀bálẹ̀ mo wà. Rọra máa kàn ṣó. Àfi kó má tọ̀wọ̀ bàrà ṣáàgì fún mọ́. Kàn ṣó wọn dáadáa. Bàrà ṣáàgì yẹyẹyẹ. Kàn ṣó wọn dáadáa. Brọ̀dá oníṣọkọlẹ́tì o, ẹ tún fi kóòkì sí. Kò wá mọ bí ó ṣe fọlẹ̀ tún kọ̀ wò dáadáa. Màdámù dé vex, ṣé ká pè mí ká kòṣó? Na who go better? Ṣáàgì dẹ́ni jòkó. You go know, we go show you well well, show you better.
Ẹni tó máa bá ti. Yé!
Kí ló ṣe ẹ́ tó ń pariwo?
Wá ìwọ ni wèrè náà wá ikú kí ló ṣe kí ló fẹ́ kí ló dé.
Àṣé bí mo rí ẹ tó ń kọjá ládùúgbò wa tó dẹ̀ mú dẹ̀ ń pé kí sáré tẹ̀lé ẹ.
Ẹ̀ẹ́ ó ṣe o Google Map wèrè ó tẹ̀lé mi káàkiri àbí ṣé padà lẹ́yìn mi ó yẹ padà lẹ́yìn mi mo ṣe mọ́ ṣe dandan mo ṣe mọ́ ah èwo ni wèrè gan. Mo gbọ́ pé wá sí ṣọ́ọ̀bù alánà wá tẹ̀bà síbi ọgbẹ́ ṣíà àbí olóhùn wá mi oní ìfẹ́ hello mo ò fẹ́.
Ìfẹ́ ló ń pa mí bí ọtí.
Ọtí ẹ ló máa pa o fi mí lẹ̀ o mo ò ṣe mọ́.
Ìfẹ́ mi kápákí mi mo nífẹ̀ẹ́ ni.
Wá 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 má bínú ṣó ti lògùn ẹ láàárọ̀?
Ara mi yá.
Ara ò yá.
Ara Ọlọ́run ara.
The only carpenter tí mo mọ̀ tó ń kan ṣíà, tó tún kan tébù. Ó dẹ̀ jọ wá kẹ̀gbẹ́ mi jọ.
Kọ́ ẹgbẹ́ wèrè wọ́n ní wèrè.
Jọ, mo nífẹ̀ẹ́ ni.
Fi mí lẹ̀.
Ìfẹ́ ni, ìfẹ́ ló pa mí bí ọtí, ò dẹ̀ jọ. Ó dẹ̀ jọ wá.
Mo kàn realize pé shirt tí mo wọ̀ tẹ́lẹ̀ yẹn, tí bá ti fẹ́ jókòó sí mọ́tò báyìí, mo bá ti jókòó, bá ti bọ́ tàbá á dẹ̀ yọ.
Bọ́lá yẹ káàsán. Mo kí yín bọ́lá yẹ káàsán sá.
Túndé, báwo ni? Báwo ni school? Ẹgbẹ́ òun sọ fún mi pé òun bọ̀ léni.
Èmi ò tiẹ̀ sọ fún anybody pé mò ń bọ̀ gan, mo kàn fẹ́ fi ṣe surprise package náà nítorí birthday wọn náà ní pé kíkọ́ tiẹ̀ wá.
Oh, okay. Anyway, láti Sarah Jack.
Yes, sir.
Enjoy yourself.
Thank you. Àǹtí mi, kí ló dé tójú ń fi kọ́rẹ́ lọ́wọ́ rà?
Kọ́rẹ́ lọ́wọ́ kọ̀, kọ́rẹ́ lọ́wọ́ ni. Ṣé nǹkan tó wá ṣe ń gbà yìí nìyẹn? Kí ló kàn tèmi àti títí ẹ náà?
Ẹ má bínú.
Bí ara ẹ̀, nǹkan tó wá ṣe ń gbà ní kò kọjú mọ́.
Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn tó tó ẹ̀kọ́ tó lè jẹ́ lọ́dẹ̀dẹ̀ kó mẹ́pẹ́ lè ló máa pa kó tètè yá pa ẹ́ o. Torí mi ò lè wá para mi.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? You sound on the phone. What's happening?
Thanks for coming.
Not a problem.
Can you imagine? Okay, mo almost pààyàn láàárọ̀. I almost had a car accident.
Ṣé òun ronú ni?
It's Bolanle.
Your wife?
I don't understand. Ìmọ̀ nǹkan tó bìnrin tó fẹ́ kí n ṣe fún un. You know, we've been having issues lately. You know, there's been a constant complaining pé every time tá bá ní sex, that I come too quick. Maybe within a minute or two, mo ti come. Mo lè ṣàlàyé fún obìnrin pé look, I work hard. I'm at work from 7 a.m. to about 9 p.m. every day. Tó àwọn fi dé àti rẹ̀ mí now. Oh, get mo sọ ni. Màá tún wò pé okay, Mike refuse it. That's my housewife. Okay, let me do at least something small. Má dẹ̀ ṣe nǹkan tó máa ń ṣe tí wọ́n ṣe tó dé wọ́n sùn tèmi tó bá tó máa fi dàárọ̀ báyìí wọ́n á bá mi jà ní. Ó dáa, má worry, things will get better. Ó ní same thing mo repeat òun every time.
Ọ̀rẹ́,
Ìyẹn ló fi ń threaten mi ń sẹ́gbẹ́ òun lọ òun máa wọ́n lọ wẹ́lómi tó máa help ara wọn ta. Ṣé yẹn proper?
You're my friend. Mi ò dẹ̀ ní ròótọ́ ọ̀rọ̀ ní kí n má lè sọ fún ẹ. Lọ́dọ̀ tèmi o, mi ò rí point inú pé o lọ bíṣẹ́, pé torí bíṣẹ́ tó ń lọ tó bá délé rẹ̀ ní satisfy àwọn. At least you know I'm married also. And my wife never for once give me that kind of kò sọ orúkọ báyẹn fún mi. So, but fault wà lọ́wọ́ ẹ̀. You know, ìwọ yìí kan ló ń jẹ chocolate, ìwọ yìí kan ló ń mú nǹkan dúdú. And I've told you times without number. This affect.
Well, how does chocolate mix with sex?
It does a lot. Like a whole lot. This is part of the reason that you can't last a minute on bed. So, kò sí fault lọ́wọ́ ìyàwó ẹ̀ náà jùjùjù, fault náà dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ méjèèjì. Like, both of you just have to work together. But that's not a problem, you're my friend. Because mine is just that I have to do anything that's gonna make you happy. So, I have something I'm gonna prescribe for you that you're gonna use this night. This night. Like this night. So, ìwọ ló wá kù sọ́wọ́ ẹ̀. Nípa nǹkan dúdú ẹ̀, just try to stop it. Take it less.
So what are you going to prescribe?
Don't worry. I got you that. And I'm sure by tomorrow you're gonna give me testimony. I can guarantee that. That shouldn't spoil your back. Okay? Ah, tó ṣe pè mí, I'm like, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? I have to just rush down here. I'm just.
I mean, there's nobody else to talk to about it. Ṣé mo sọ̀rọ̀ tí mo lè bá yọ̀ máa bá anybody sọ lẹ́yìn?
You know I got you. You know, anytime. So, no, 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 no.
I really appreciate that.
Ló mọ̀ ọmọ tó sọ. Hello.
You don't even forget that I work for my bedroom.
Eh, no be so, no, you no go vex for me na, you understand? Na this man wey I dey work with now, olóbùkún ni, you understand? Any small thing like this, e no dey allow me comot sef. Iṣẹ́ ti pọ̀ jù and e no dey pay me better money, you understand? But no worry, just give me like end of this week, I go reach your side now. You understand? Eh, ó ti pẹ́ jù.
Weekend ti pẹ́ jù. Kí ló ṣẹlẹ̀ weekend?
Ọmọ ọmọ mi.
Ah ah. Táyé gan bá wà gan sí gan mi fún ẹ.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah ah.
Ah ah.
End of this week báwo?
Ṣé tébù ti bàjẹ́ tó yẹn?
Ah.
Ilẹ̀kùn ti fọ́ tó yẹn?
Láti.
Bébì mi.
Rashagi.
Ọmọ ìyá mi ẹ lò. Ọlọ́run ẹ lose lupic. Oyè yẹn fine ló jẹ́ bẹ́ẹ̀ well done. Màá ní ìbọ̀dà ṣáàgì. Oyè àì kápẹ́ńtà tó ṣàprápra ni. Oyè yìí kàn ṣó síbẹ̀. Ẹ sọ pé kàn ṣó síbẹ̀ jẹ́ ń gbọ́. Kàn ṣó síbẹ̀.
Kan ṣo síbẹ̀.
Bóyá màá jẹ́ nìyẹn ẹ ṣeré ìyá mi. Oyè tó kápítà làwa o. Anything tẹ́ bá fẹ́ kàn ẹ pè wá. Oyè yín bóyá tébù yín ti fọ́ dànù àbí ṣíà yín ti gé. Oyè yín a máa bá yín tò padà Ọlọ́run. Ẹ smile náà kò sí wèé. Ọmọ ìyá mi ẹ lò ẹ ọmọ mi gbé fún àwọn àríra.
Rashagi. Ọwọ́ fúnra
No worry, just give me 20 minutes.
A máa ríra bẹ̀.
Go see later, baby. I go see.
Oya.
Hello.
Oya.
Eh?
Kan ṣo síbẹ̀.
Yeah. Yeah.
Hey.
Later, baby.
All right now.
Ọmọ àgbẹ̀ 30 minutes náà ló bú dẹ̀ ní 25 ló ń jẹ mí láti bí ìjẹta ọmọ àlè.
Jide, Shegun, I really appreciate you.
Oh, not a problem, not a problem. I got you.
I'm really hoping this thing works.
You don't doubt me, bro. Ah, Abba, I'm really friendly for now.
Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ o, Ọlọ́run, wàhálà gẹ̀ẹ́ ti sú mi.
Wo, tó máa fi dọ̀la. I promise you. You're gonna call me, you're gonna give me testimony. I can guarantee you that.
Okay.
Don't worry about that. Don't worry about that. Don't worry about that.
Ṣé jẹ́ mo sáré máa lọ́lé ńgbà yẹn?
Day by day we dey tango for the masses where we see. Every day we dey balling, sipping, champagne and the next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know we think hit them for back. Oh, they say the last be end go be the So now I question, who should be the boss? Yeah. She no say now one life we dey live. Watch out for the
Tí ẹ fún mi ní chance tó kù tí mo ti máa ṣe sí. Ṣé mi fúnra mi mo wá bá yẹn sí? Èmi mo wá bẹ̀.
Ṣebí wọ́n ní èmi ìbínú tó lọ, èmi kọ́ ni mo ti. Sórí ká máa gùn lé mi lórí kó máa jà under 2 seconds, òun ní issue tí mo ní pẹ̀lú wọn. Because ara mi ò lè gbà mọ́, because time tí ìwọ ṣẹ̀ṣẹ̀ ń dà yẹn, time yẹn gangan lèmi ṣẹ̀ṣẹ̀ ń jí. Mi ò dẹ̀ lè má gbà mọ́ra bẹ́ẹ̀ lọ títí.
Ṣé mi mo wá bá ẹ? Ṣùgbọ́n àtìgbà tó ti dé mo ti ń bẹ̀ ẹ́ ṣàlàyé fún ẹ. Things will change now. I'm a changed man.
What you are made of now.
Ṣé fẹ́ fún oṣù máa fẹ́ lò mí? Ṣé mi náà ni? Try me out and see.
Kò sí wàhálà, aṣáárí nǹkan tí a ní Ojoojúmọ́ là ń fún ẹ chance o. 2 minutes kí ló dé? Ó jẹ̀ ní sùúrù.
Ẹ àwọn ọmọ ọdún fẹ́ fẹ́ ṣe.
Ó bóyá kò tiẹ̀ kọ́kọ́ lọ wẹ̀ náà, kọ́ tiẹ̀ lọ wẹ̀.
Mi ní time àti lọ wẹ̀, mo fẹ́ enter.
A ní kó lọ. Okay, lọ fresh up, lọ wẹ̀. Fẹ́ ṣọ́ ara ẹ̀ ṣá. Lọ wẹ̀ náà. Mo ti pè Báṣágì látẹ̀kùn, kò gbé call ní ṣá.
You're busy now. You can always call him back. I'm sure it's not that important.
Ẹ́ kí ni ìwà important? Kò lè yí ẹ, èmi ló yé. Ah,
Wait. Don't tell me that you and that riffraff, you guys are trying to connect.
We are try, àbí we are connected. Tí bọ́bọ́ ìbá kún ẹ̀, ó máa máa padà lọ ní àárọ̀, ọ̀sán, alẹ́.
God forbid. Babe, come, what's up with you lately? You don't understand. That thing. That thing. Can you imagine? Whatever, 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 whatever. Look, I have a date, okay? I need to dance, okay? I'll be back in a jiffy.
Oṣó lòun fẹ́ pa mí, ajẹ́ lòun fẹ́ pa mí. Ọlọ́run wá mi o, wá mi o, wá mi, jẹ́mi wá mi.
Ẹ tẹ́rín sẹ́wọ̀n
Ó dà sà.
Mo jí lóru mo jẹ̀bà, mo bọ́ síta mo yàgbẹ́, ìgbẹ́ yẹn wá rùn.
ṣáàkì
Sá.
ẹ ní ìwọ́n sọ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́wọ́ àmà kan yẹn wá ṣé sórin gan lọ fẹ́ ṣe jẹun ni.
Bàbá mi kò sí dáadé ṣe ẹ mọ̀ pé mo ti ń bá Pasuma rìn sí i. Àdó á ṣe ṣó káàkiri gbogbo tó kú last week Saturday, gbogbo ẹ̀ àdó ṣe.
Ha! Sátọ̀dé tó wà ń bí.
Wá mo rò kórí ẹ dàrú pàṣẹ tó dákọ yóò ṣe freedom fún gbogbo ọjà ọjà wèrè. Mo rò kórí ẹ dàrú lọ́rùn ẹ. Wọ́n yóò ṣe freedom fún ọ.
Ẹ má bínú sá. Yé! Ah! Yé!
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá mi o! Ah! Ẹ̀wà burúkú kan tí mo jẹ lálẹ́ àná ló jẹ́ kí inú ro mí. Hey! Hey!
Mo rò kórí ẹ burú lọ́wọ́ àfi káwọ́ lé lórí.
Ẹ má bínú sá.
Wọ́n wà nínú wọn sọ fún ọkọ̀ ọwọ́ wèrè.
Ó dà pé ìgbẹ́ ń gbọ́n mi. Hey!
Ọ̀rẹ́ àwọn ọ̀sẹ̀ lọ.
Ẹ ṣe kan sà. Ṣé orí bú òtọ́ sí àbọ̀ dẹ̀ lélẹ̀?
Wá kí ni máa ń dọ̀dá mọ́ ẹ̀yin ọmọ ilé ìjà wèrè báyìí rà. Ah, àwọn òbí tó bí ọ̀gá ilé ìbára pé amúnisẹ́ lọ́ọ̀ gan.
Hello? Tonia, how far na? Calm, I don calm down. Shebi I don tell you say just give me like 20 minutes, I go reach your side. Ah, the way they call me, my oga dey shop, and you know say this phone e dey ring like say na speaker wey dem dey take do carnival. Calm down, just give me, just okay, give me 10 minutes. Okay, oh, no wahala, oh, no wahala. Farabalẹ̀. Ah, no worry, na me and you today, eh? Alright, màá pẹ́ padà, okay. Ṣó gbọ́? Alright. Ah, ìlógún wèrè gan. Ọ̀gá mi, ẹ ṣe kọ̀tà, mo dúpẹ́. Ẹ kí ni táàpù wọn bẹ̀ wọ́n máa ti bàjẹ́ kẹ̀. Táàpù wọn yẹn ti bàjẹ́, kó wàá sómi, so mo ní kí sáré ra pure water lódì kejì nígbà. Mo ní kí sáré ra pure water lódì kejì nígbà kí lè sọ nítorí mo wà mo ò tí sọ. Mo ò tí kò sómi bẹ́ẹ̀.
Tó ọ̀jà wèrè lọ wá gbégbé wá ká mi mọ́.
Bàbá ìgbẹ́ mi ò rú tó yẹ.
Yóò ti rè lọ́ra dọ́rà jọ gbogbo. Owó èrè wo náà mọ ẹ̀ náà? Ó sì ń fa kọ́ sọ, wọn ò tí ì sàdí. Ògbégbè wá há gbègbè sí mi lẹ́gbẹ̀ẹ́. Ṣé 7.5 tí mo ní kí wọ́n máàkì kó o gé láti ẹ̀ka àbí kí lọ́ọ̀ wọ̀n?
17.
Ẹ́
17.
Sórí ẹ̀ ò dàrú lọ́rọ̀ ẹ̀.
Wọ́n tún wọ̀.
Nígbà mo ní kọ́ wọn 7.5 lórí wọn 17.
Ẹ ṣe kan sà.
Tó o tún fọ ni.
Mo ti sọ
Yóò ta mélòó lò?
Pure water méjì mo lò.
Ẹyọ kan àbí mélòó?
Méjì.
Yóò wà méjì tó sì ka.
Ọ̀gá mi. Yé.
Ṣáàkì.
Ẹ tọ̀nádò yẹn, tọ̀nádò tí máa ń lò yẹn. Àwọn ọmọ lè yẹn, àwọn ọmọ lè yẹn wà náà. Sókè yẹn. Olúwa o. Ah ah. Hello, how are you? Kí ló ṣẹlẹ̀ ọmọ náà sọ? Ẹ well, you know say that day I no get my time to introduce myself. Oye, so make I just do am now. Well, dem dey call me Boda Shaggy, Melanie Pumpy, oye, six pass. Oye, anyone wey you wan call, you just call me like that. I be carpenter, freelance, oye. I dey work for anywhere. Though we never get shop, I still dey work for my oga place, but lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, we sef go get our own shop. Any work wey you wan do, if your table spoil, if your chair spoil, I dey do am. See, na work I dey do, na work I dey do since morning inside house. So ẹ máa pè wá fún iṣẹ́ o.
Baby girl, o need massage. Ṣòrí tí bro Shaggy tó bá kan gbogbo àwọn tébù ẹ̀ tó ti wó dànù ẹ̀rọ wọn. Àfẹ́ ẹ̀
Mo sọ fún ẹ pé wọ́n máa disturb mi. Ṣé wàá òkè? Kí ló ń ṣe ẹ̀ náà? Ní mi ò ṣe, ṣé dandan?
Ẹ gbàgbé yẹn, kí ló ṣe yín? Wọn náà bá yín sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lọ ṣẹ̀ tí màá mọ́ ọkọ̀. Anything wey wan do, if na table tó bá ti bàjẹ́ bá máa bá yín tún ṣe. Ẹ gbàgbé, kápítà làwà, kápítà tó mọṣẹ́. You see the one?
Ṣé kò sí wàhálà? A ní mi ò fẹ́.
Sẹ́ni mo yẹ bọ́ọ̀sì tí wọ́n bọ́ọ̀sì lórí tébù yìí rẹ̀. Ọ̀nà ẹ bẹ́ẹ̀ kú ọ̀nà.
Ẹ wò ni kí lélẹ̀?
Yes, your baby. Oh, I dey go that street. Oh yeah, that table wey spoil for that. Me I go repair. Ọmọ tó ń sọ.
Oh yeah.
Yeah.
Brashagi.
Ah yeah.
Hey.
No worry, eh. By tomorrow may you come, you know say na door go spoil tomorrow. I go come for which time I come?
Ìrọ̀lẹ́.
Eh, okay.
Ìrọ̀lẹ́.
Ẹ má gbàgbé o, tí tébù yìí bá ti bàjẹ́. Ẹ kàn sí wa o. Ó yẹ.
Baby girl. Bọ́ yẹn ń kan. Ó ń kan.
Mo ti sọ fún ẹ pé kó má máa disturb mi. Ah ah, kí ló dé? Ah!
Ọmọdé òmùgún ń pèlè fún.
Ṣàkó wàhálà máa lọ jàre.
Tonia, Tonia, Tonia. You saw your Mr. Riffraff. Yeah, gist me. Gist me, gist me. But wait, don't tell me you guys did anything. Oh. As in, no, fẹ́ gbọ́ pé ẹ̀yin méjèèjì ẹ ṣe anything.
À ń sùn nínú yàrá ni.
Don't tell me that guy touched you.
Touch is an understatement, baby girl. Wo, ó mú gbogbo ẹ̀, ó la everything. Kí ló ṣe ẹ́?
Ta ló fọkàn sọ ẹ́ tó ń sọ wípé you've never been this relieved before? I'm not understanding what is going on here. You mean you allowed that guy, that local raz guy, to touch your body? Eh, this your precious body. I'm supposed to be allowing boys with cash, good cash, good money, plenty money to be touching. Oh yeah, wait, tell me. Kí ni favorite style ẹ? Mo mọ̀ pé kò tẹ̀lé ní good style no. Anyway, so what's his favorite style?
Ọmọ tó bá mú ẹ látẹ̀yìn bá bá dọ́gì àyè, kí ló ń ṣe ẹ́, baby? Ah.
Oh yeah, wait, wait. Size ẹ̀ nǹkan, ṣé ó kíní dáadáa?
Ah, yeah, Brashagi.
Oh my God, oh my God, my friend is gone. Hi! I reject it, I reject it.
Oh, wow, okay.
How far, babe?
Oh, má dá motherfucker yẹn lóhùn. Do you know what he said? Tí èmi bá fẹ́ kó òun kàn ṣó síbẹ̀, me, I should give him a call. Me, Stella.
Huh? Oh, fọ etí ẹ̀. Oh, sọ̀rọ̀ sí tó yẹ pé tó bá délé o máa lọ fẹ́ lọ mú sniper. Oh, no, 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 no. I can't keep living in this house. No, some things are happening.
Yeah. Kí Bra Shaggy ti mú sniper.
What's up, babe? You okay?
I'm fine. Mm-hmm. Thank you so, so much. Thank you, darling. For the first time, I can say that yes, my husband is complete. Kò ṣe pé bí mo fẹ́ ṣe yẹ̀yẹ́ what eléyìí o try at least for the first time o mọ̀ má jẹ́ n sọ má jẹ́ n fún.
Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé things will change now.
Well,
Baby, you know I work too hard, right? Wọ́n náà máa ti lọ láti be 7. Màmá dé ní bí i 8, 9. Ó máa ti rẹ̀ mí now.
But as a married woman, kò yẹ kí n ní any reason láti fẹ́ wò ta tẹ́lẹ̀ náà.
So máa wò ta tẹ́lẹ̀?
Mi ò wò ta, mo kàn ń yọjú ta.
Come here, let me phone number 2.
Thanks, darling. Thank you.
Mwah, mwah, mm.
Hey, hello. Hello. Wèrè lè ṣá wá sùn síwájú ilé mi ní ṣá. Hello. Yábọ̀. Ah. Yábọ̀. Hello. Ace. Ó dà pé wèrè lélẹ̀. Hey, ìjẹ́jọ́ agbóyè kan kò dé ṣe wetin dey do for front of my house?
Bọ́dá Ṣáàgì.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ah ah. Kí ni? Síbo? Ṣé wàá òkè? Ṣé ó gbádùn? Àyè ń ṣe lè ó mọ̀ kan dúró àdékọ̀.
Bọ́dá Ṣáàgì.
Ṣáàgì, àwọn best friend ló máa ń ní sùúrù jù o. Àwọn best friend ló máa ń ní sùúrù jù because èmi ò understand ẹ. Ọba lè máa dárun mọ́ mi lójú náà, mo ti ń sùn náà.
Ọwọ́ ìfarabalẹ̀. Ṣé mo ti wá sí ọ̀dọ̀ ẹni táìmù yìí rí? Ṣé mo ti wá sí ìbàyẹn táìmù yìí rí nítorí òun pariwo sí ìbẹ́ ní pé kíni? Kò ń ṣe pé nígbà tó ń sún òun lálàá. Ọ̀dẹ̀. Ọmọ kan ló wà lọ́dọ̀ mi, ó kàn sùn sọ́dọ̀ mi ni. Ó ti ń lé mi látàárọ̀. Mo tún délé sí mo bá wájú lé mi tó kàn sùn oorun wèrè síbẹ̀.
Ọmọ ọmọ, kí lórúkọ aṣọ ẹ̀ ní aláró?
Ọ̀rọ̀ kí ni kí ló ti porúkọ ẹ̀? Ìyábọ̀. Ó máa mọ̀ Ìyábọ̀, ó máa mọ̀ Ìyábọ̀ tí mọ́mí ẹ̀ ń ta gàrí ní street wa níbà. Ìyábọ̀ pupa.
Ìyábọ̀ kan náà.
Ẹ ó kàn sun oorun wèrè síbẹ̀ yẹn ni. Alẹ́ ọjọ́ kan ló kàn jẹ́ pé a kọ̀ meet ó yẹ tó ní kí wàá bá òun ṣe tébù àwọn ní pé tébù àwọn fọ́ o. Láti alẹ́ ọjọ́ yẹn báyìí ló bá di ogun.
Èèyàn yìí, èèyàn mi, alálùbáríkà somebody.
Adébàṣeré kẹ́lẹ́ Adélọ́kun kẹ̀kẹ́ ní sọ́mọlẹ́yìn jókòó. Adékọ̀lù wẹ́lẹ́yìn wẹ́lẹ́yìn dẹ̀fọ́. Ẹlọ́pẹ́ mọ̀ọ́sí Adéwà kó wá sanwó gbèsè. Adébà lọ́wọ́ sọ Adédè máa jìyà. Ìyá kí n lómi ọbẹ̀ bábá.
Mo ti lé Olúwa ké ké ké, mo ti lé lélé kéye, ọ̀rọ̀ mi balẹ̀ o, mo ti yé lélé yé yé.
Lele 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 lele.
Sídì Sídì.
Ó ṣe
Ẹni pa mi, ẹ wọ ẹ fẹ́ mi lágbo,
ó ṣe ṣáàgì ìsì ẹ̀.
ẹ fẹ́ mi lágbo jọ.
Sídì.
Ó yá Ìyábọ̀ ọmọ yìí.
Kí ló ń ṣẹlẹ̀? Sídì, ṣé kò sí nǹkan tó lè bá mi pò pọ̀ kí n bá lè máa gbádùn ọkùnrin?
Ọmọ mi.
Torí bí mo ṣe wà báyìí, mi ń wá. Tọkùnrin bá súnmọ́ mi báyìí, mi ń wá, mi ń dà. Mo lè fẹ́ máa gbádùn ọkùnrin, kára mi máa ṣe gìzgìz, kó máa ṣe tìrìrì.
Ó yànà ó wà nílẹ̀.
Àǹtí mi, ẹ kú gbádùn o,
Èyí tẹ́ pé ara ẹ máa fi le koko.
Ẹ kù.
ẹ ọ̀nà ojú yín dán o, ẹ lù bìrì.
Má wọrí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe.
Gbogbo information tẹ̀ ń fún ìyá mi gbogbo ẹ̀ mò ń gbọ́ ẹlẹ́ẹ̀kì tọkùnrin bá súnmọ́ yín àti mo súnmọ́ ọ́lá, ẹ kú gbádùn. Àwa náà wà ń bí o, oyè gbogbo nǹkan tẹ́ fẹ́ mú yẹn ẹ̀ nídìí ẹ̀. Àwa ọkùnrin la máa ń mú oyè, àwa ni iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, àwa ni Ọlọ́run fi agbára lé lọ́wọ́.
Ọ̀gá Adéjókòó kò yé àní mi kì í wá.
Ẹ tí pàdé ẹni tó yẹ kẹ́ pàdé ni irú àwa ìlú yẹ kẹ́ pàdé, Ọlọ́run ló mú yín wá láàárọ̀ yóò yẹ yín. Ẹ mọ̀ kọ́ ló pè mí ni kànṣó síbẹ̀, a máa ń kànṣó síbẹ̀ ní tẹ́ bá ń gbọ́ kànṣó síbẹ̀, àwọn náà lọ sọ, ẹ má wọrí.
Kí ni? Ṣé irú ẹ̀ ṣé irú ẹ̀ làwọn à ń sọ tá bá tiẹ̀ wá àwọn òkèèrè tó máa jẹ́ kéèyàn wá?
Ẹ má wọrí.
Irú ẹ̀ la máa sọ. Kí ni? Mélòó ni bọ́dì ẹ̀?
Hello àǹtí, ẹ gbàgbé yẹn, ẹ má lọ máa fojú kékeré wò mí o, ṣẹ́fẹ́ tó sọ̀rọ̀ ṣà. Ẹ wò, èmi ni máa mú Davido wá síbà kó wá mú ọ̀pá yẹn, ọ̀pá yẹn ló máa mú tó máa fi ń kàn sí ọmọ.
Jọ Davido èwo ń bẹ?
Davido obi ò ní ọmọ bàbá lówó.
Óbì ò pọ̀.
Ọ̀nà ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀, ó dà pé àti
Ó bí ọmọ wa bí Davido.
ẹ ní kan tó wà lọ́rùn mi ni 30 bd máa ní. Ọ̀nà so ẹ má wọrí, àwa la níṣẹ́ lọ́wọ́, oyè yẹn ẹ má ṣèyọnu.
Wá bí.
Ìgbà tí bá parí pẹ̀lú yín báyìí, láńlọ́ọ̀dù yẹn máa lé yín kúrò nítorí ariwo tẹ ẹ máa pa báyìí, máa ṣe yóò yá yóò yá.
Ẹnu ní gbogbo ilé ìjàre à.
Ẹ jẹ́ ẹ mọ̀ kan, mo mọ̀ pójú tì á lè máa sọ nígbà máa sọ létà, jẹ́ gba nọ́mbà yín. Fóònù fóònù dà, ó yà kó o ti gbàgbé fóònù sí ṣọ́ọ̀pù. Ẹ mọ̀ kan tó bá ṣẹlẹ̀, ẹ yẹ kí n fún yín tèmi tó a máa pè mí létà, kò ń ṣọ̀rọ̀ ta lè máa ń sọ bíbà ó yẹ yín. Ẹ má ẹ jẹ́ ẹnu pọ̀ torí àwọn kan tá a gbé ni.
Ẹnu ti pọ̀ jù. Ah! Ó dà nọ́mbà.
Ìṣẹ́ èsì o, ṣe ti kọ́, ṣe ti kọ́lẹ̀, ìṣẹ́ èsì o, èsì o, tíìtì tí méjì, ẹ ti kọ́, 0012 T T C o, ẹ pè mí lálẹ́.
Àti kọ́. Ah, baby. Ah, mo ti mọ̀ pé wàá tètè ṣe tètè pa.
Ṣé o gbádùn ẹ̀?
Ah!
Ọ bí ẹ rí.
Mo fẹ́ gbádùn ẹ̀ parí. You took me round the world.
Oya.
Ah! Ó kìkì fara kan.
Ọmọ yìí. Ìwọ gan láyé ẹ.
Gbìdá ìyẹ̀lélẹ̀. Ó kan ilé ìpa ni ó kàn ṣó síbẹ̀.
Mo sọ fún ẹ pé kó má dán mi wò.
Ah!
Mẹ́tàlá ẹ ò tó bẹ̀.
Ṣáàgì.
Èyí mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó gbé mi lọ sọ́run, ó gbé mi padà wá sáyé.
Ah, wo mo ti máa gbé dẹ́ fàyà.
Ó kàn ṣó síbẹ̀.
Ṣé o gbádùn ẹ sà?
Abájọ tó ṣe ń pè ẹ́ ní kàn ṣó síbẹ̀.
Orúkọ lọ òrùpọ̀ kan pè mí. Ó wà lára mi ni.
Ó wà, èmi gan ti testify.
Ah, wọ́n máa wọ̀ rí o, tẹ̀ bóyá ìwà yóò gbọ́dọ̀ sọ pé ó fẹ́ gbà mí.
Ah, mo máa gbà mí.
Ah, máa gbà mí o.
Ṣó mo ń pé látìgbà tí mo ti ń ṣe kinní mi ì wá rí.
Ah, ṣé mo sọ fún ẹ? Eré lo rò pé mò ń ṣe nígbà tí mò ń sọ fún ẹ ni.
Ah.
Bó ṣe wà tó bá ní kò dìde lásán, gbogbo ẹsẹ̀ máa gbọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́.
Ó tiẹ̀ ti ń gbọ́ láì ṣe pé gìrì mú mi.
Ah, ìwọ sí ní kankan.
Ṣáàgì ṣáàgì.
Àṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni o.
Ah, ẹ̀hẹ́n, ó ṣọ́.
Ọlọ́run, àṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni. Ìwọ gan wà á.
Wìdá iyẹ̀ lélẹ́yìí o.
Ah!
Ah, jọ̀ọ́ má jẹ́ ká tún bẹ̀rẹ̀.
Jẹ́ ká bẹ̀rẹ̀ mi.
Ah, tó fẹ́ pa mí.
Ó máa kú sẹ̀.
Má jẹ́ ká ṣe mọ́. Tó fẹ́ pa mí.
Ah, Ṣáàgì. Ah, ìwọ tí mo mọ̀. Kàn ṣó síbẹ̀ anyhow. So òun sọ fún mi pé obìnrin kan lè máa fún ẹ problem lórí level tó sọ́nsìn. Ìwọ tó yẹ pé láàárín èmi àti ẹ tí ò sẹ́lòmíì, òun ṣe mẹ́ta lọ́jọ́ kan.
Bọ́bọ́ ìgbàgbé yẹn. Mo mọ̀ pé mo lè ṣe nǹkan tí mo lè ṣe ni, bọ́ eléyìí ti kọjá gbogbo yẹn. Eléyìí ti kọjá, be careful o. Eléyìí ti mo sọ pé mo ṣe ni ó kàn ń lé mi káàkiri, tó bá ti rí mi báyìí kàn máa pariwo ọ̀dà ságì, ọ̀dà ságì kan tó síbẹ̀, ẹ wá bá ń kàn tó síbẹ̀. Mo pàbó ló bukú lélẹ̀ kàn tó síbẹ̀, fi mí lẹ̀ wọ́ ọmọ yìí, ó kàn lé mi káàkiri. Wo eléyìí ti kọjá ọ̀rọ̀ be careful o. Ó yẹ o láti help mi bí mo ṣe wà yìí. Máa ń wá bàbá kan tó jẹ́ pa máa lọ sọ́dọ̀, ó máa ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Nítorí eléyìí ọ̀rọ̀ àdúrà lélẹ́yìí o, mo ní parọ́ fún ẹ, ó ti ń kọjá ojú ni o.
Ó wà nílé ẹ̀ báyìí.
Ó wà nílé báyìí, nǹkan òun àmọ̀ kan tó ń bà mí lẹ́rù nsìn. Mo bó ṣe mọ̀dọ̀ mi mo nítorí mo mú dọ́dọ̀ mi rí. Bó ṣe mọ̀dọ̀ mi mi ò mọ̀.
Ó lè dídí ọ̀la sìn kó lọ sọ́dọ̀ ọ̀gá mi yẹn gangan dẹ̀ ní wàhálà. Nítorí ibi tá yìí ń ṣiṣẹ́ tó yẹ pa yìí tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ 25 lẹ́nì 15 lọ́la kó tún wá lọ bá bẹ̀ jẹ́.
Of course.
Ó yẹ ó dẹ̀ mọ́ pọ̀ ọ̀gá mi yẹn ya wèrè gan.
Ó ya wèrè.
Ó lè sọ pé torí yẹn sìn mo ò ṣiṣẹ́ mọ́. Ó yẹ ó ti sú èmi o. Ó ti sú èmi o, mo ní parọ́ fún ẹ o.
Kìràkìtà alágbára tó bá rẹ́ni tó dágbára jù lọ máa dára lẹ̀. So wọ́n lè sá fún.
Ọ̀gá pa ó yẹ kó mọ̀ mí náà, ó yẹ kó mọ̀ mí wo. Ó mọ̀ nǹkan. Kó máa ní ó mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ látàárọ̀. Mo ti wà lọ́dọ̀ ẹ̀ látẹ̀ nǹkan. Kí má ti wá rí nǹkan jẹ́ torí kò síbi tí mò ń lọ lálẹ́.
Bíbà ló fẹ́ sùn.
Ààrẹ ibi tí màá sùn ni kò yẹ dẹ́ kí n kọ́kọ́ bá ń wẹ́bà kan.
Ẹ bá bí.
Ẹ pẹ̀lú.
Ẹ kò wá sẹ́bà ńlẹ̀ báyìí.
Ẹ ní fùfú lé.
Ògì ló wà.
Ògì.
Ọgbẹ́ni sọ̀kọ́ tó bá wà kó kó sí.
What's up? You go to dancing, yeah?
I miss you already.
Oh, really?
Mm-hmm. So when are you back?
Regular. After work.
Mo fẹ́ kó pẹ́ dé o.
Okay.
Mo fẹ́ kó wá parí nǹkan tó bẹ̀rẹ̀ náà ni.
Yeah. You like that?
Mm-hmm.
All right, baby. Jẹ́ máa looking too late, huh? I'll see you when I get back. All right?
Okay. Màá dúró síbí by mama.
Ah, why just be to do it? Ìfẹ́ yìí le gan.
I'll stay here.
All right, baby. Well, that's exactly where I want you to be.
No problem.
Huh? All right.
Ọ̀hún bàbá ẹ ṣe.
Ọ̀kárí àbú.
Bàbá máa rí bá ọ̀ṣẹ́ rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìpàdé mi gidi ni. Ṣáàgì lórúkọ ẹ̀.
Ẹgbà ńlá wo kọ wọn borí àyàmọ̀ kan wọn pe lẹ́lẹ̀ oríta gẹ̀ẹ́sán máa jẹ́ ọjọ́ òkú bá kún lólú tí fẹ́fẹ́ tilẹ̀kùn ojú rẹ̀. Ẹ má bínú.
Bàbá ó yé wa.
Mo yọ àwọn ìyá wa ni.
Bàbá àná mo tiẹ̀ ti ń sùn. Mo kàn ń gbọ́ gbàgbàgbàgbàgbà lẹ́nu iná mi. Ìgbà tí màá fi lajú báyìí ló bá di Ṣáàgì. Ṣáàgì kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá ń lé mi lálẹ́ yìí? Àmọ́ gbà tó rojọ́ fún mi, ó ṣáà ní kí n mú un wá sọ́dọ̀ yín. So kó wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín bàbá.
Ẹ káàsán, ẹ kú gbàgbọ́, ẹ ṣe gan adúpẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ pé lálẹ́ àná mo wá sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó yẹ pé mo wá kọlẹ̀kùn ẹ̀ nítorí nǹkan kan tó ṣẹlẹ̀ ni. So after tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo ní ah, o gbọ́dọ̀ mú mi lọ bá bàbá tó yẹ pé mo bá ó mọ iṣẹ́ yìí gidi gan. So òun ló fi mú mi wá sí ìbàṣepọ̀ nígbà tí mo wọlé tí mo á rójú yín, ó dà pé mo ti rí ojú yín rí níbì kan. Ó dà pé wà Facebook.
Ní wọ́nrán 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 wọ́nrán.
Ẹ sí Facebook Ẹ ẹ ṣá mo ṣá ṣe mo sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Ibẹ̀ náà ni.
Ẹ so ó dà Ifágbàmílà _105 Handle yìí.
Ọjà náà. Ọjà náà.
Ẹ kú àdìsá. Ẹ mo ṣá wọ bẹ. Ẹ ṣe Ẹ bàbá àkọsí ṣẹlẹ̀ pé ó ní ọmọ kan ládùúgbò wa, Ìyábọ̀ ló ń porúkọ ẹ̀.
Tó bá wá síbi.
Èmi àtọmọ yẹn adọ ní àjọṣepọ̀ ọjọ́ kan ni o. Láti gbà yẹn bá a kàn máa lé mi káàkiri ni. Mo máa kàn ṣó síbẹ̀, kàn ṣó síbẹ̀ wá kàn mí, kàn ṣó síbẹ̀ wá. Àfi bí wèrè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìfimílẹ̀ láti ọjọ́ yẹn ló ti ń lé mi títí di alẹ́ àná tó wá sí ọ̀dọ̀ mi, tó wá sùn síwájú ọ̀dọ̀ mi. Wọ́n wò pé ah, irú jágbajàgba olélé òun mo fẹ́ bá ọ̀rẹ́ mi tó fi mú wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ bàbá mi, nǹkan tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́.
Bàbá bóyá sọ lẹ bóyá rí ni o. Ọmọ ẹ kàn lè kiri bí Instagram ni o.
Tọrọ báyìí báyìí ó ní níbi tá a dodo rẹ̀ kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń bí àwọn òní rẹ̀ léèrè káwọ́ ọgbọ́n tá a dá sí.
Ẹ bá bí wọn.
Bàbá ẹ rọra lórí kí Ẹ rọra lórí ẹ.
Ẹ rọra o.
Ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò mà ká, ará ọ̀fà ìmọ̀ ká aláka àgbà ká wà ń òsì kárí. Kí ló kọ rẹ̀?
Ṣáàgì ni bàbá.
Ṣáàgì bẹ́ẹ̀ kọ́ ṣo síbẹ̀.
Ṣáàgì o, ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò mà ká, ará ọ̀fà ìmọ̀ ká aláka àgbà ká wà ń òsì kárí. Kọ́wọ́ wùmí kásẹ̀ wùmí ọ̀ká wọn ní para ìkàn biribiri lóde àká.
Ìyálàká àgbà babalaka ká ọlọ́tọ̀ wọn kàràkàrà kàràgbàsà ifá lè ṣe tẹ́ fi ń yorùkọ ṣáàgì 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 lóde ìka. Mo ní bẹ́ẹ̀ wọ́n yorùkọ kọ́rùnmìlà ò tó di Ọ̀rúnmìlà kí wọ́n lọ rí kó gbogbo wọn fóní kàmú ògùn ọmọ káwóró kó nù yé mẹ́fún. Wọ́n dé káàkínní, wọn ò ní ságìndé, wọ́n dé káàkejì, wọn bá ságìndé, wọ́n dé káàkẹta, wọn bá ságìndé, wọ́n dé káàkẹrin.
Bàbá, bàbá,
Wọ́n dé káàkẹrin, wọ́n dé káàkẹrìndínlógún pàràkátà ságì méjì kà lákà ṣubú lulẹ̀ lákà ìkà ní gbẹ́lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn. Kí ló dé? Sọ fẹ́ máa ń interrupt ọ̀fọ̀ ni.
Mo ń tarọ́ tí mo ní kẹ́ summarize, ó ti ń pẹ́ jù nígbà.
Kàkàkà ẹ̀bìtì tí ò gbójú òde pàgbín. Ságì.
Bàbá, ẹ summarize.
Ẹ̀bìtì tí ò gbójú ò gbọ́dọ̀ pàgbín rẹ. Ọkú oríire.
Ẹ ṣe gan, bàbá mi.
Ságì.
Bàbá.
Ọkú oríire.
Yóò ti rí gbogbo nǹkan tí mò ń sọ, gbogbo àdúrà tí mò ń gbà fún ẹ, wàá ní mi gbàdúrà fún ẹ.
Ó ṣe gan, ọ̀rẹ́ mi, torí ẹ̀ náà mo ilé ẹlẹ́ rẹ̀.
Ó yí ẹ.
Ọmọbìnrin tó ló ń lé ọ káàkiri.
Ìyábọ̀.
Kì í ṣojú lásán o.
Ẹ.
Bẹ́ẹ̀ ni. Ó máa ń kàn kàn, kí ló máa ń kàn, kí ló máa ń kàn, kí ló máa ń kàn?
Nǹkan kí tébù máa ń kàn àti ilẹ̀kùn àti iṣẹ́ nǹkan tó máa ń pè mí ìgboro rẹ̀ kàn ṣo síbẹ̀, mo lè tún máa ń kun ẹ̀gbẹ́ náà orí ẹ̀gbẹ́ tí.
Èyí tí mò ń sọ̀rọ̀ kí ni ta ní bọ́ sọ̀rọ̀ sí à? Ta ní bọ́ sọ̀rọ̀ sí à? Mọ́ lọ́ọ̀ ti sìn kankan kan tọ́lẹ̀ dààmú rẹ, kí ló kàn, kí ló kàn, kí ló kàn?
Máa kàn sàlẹ̀ àpò náà.
Ọkàn sàlẹ̀ àpò.
Bẹ́ẹ̀ ni, sàlẹ̀.
Ọ sọ pé káwọ́ rẹ ọmọ kan sàlẹ̀ àpò gbọ́ bẹ́ẹ̀ tẹ́ kẹ̀lẹ̀lẹ̀kùn náà. Ságbó ni ọ ní àbí kúrú mi tó ti ń kàn kan kí ló ti sì kàn.
Ah, ẹ jọ̀ọ́ bàbá, kí la máa ṣe sí báyìí? Torí eléyìí ti kọjá ojú lásán.
Ó ń bá sọ̀rọ̀ ni.
Bàbá, best friend mi ni mo máa ń bá sọ̀rọ̀, kò ń gbọ́ ni o.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ mo gbọ́ kẹ́ yìí ti ń kú lójú rẹ̀, kí ló ń wò?
Ah, bàbá, kò gbúdọ̀ kú o.
Ah, bàbá mi,
Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó kú. Kí la máa ṣe?
Ẹ jọ̀ọ́.
Tọ́rọ̀ bá rí bó ṣe rí, ó níbi kan àtó gbé sí.
Ẹ ṣe.
Ó yá.
Á bí àwọn onílẹ̀ léèrè tá a bá ṣe sí. Ọtí wọn ń jẹ. Ẹnu ọtí ètí, ẹnu bàbá ibà.
Ah, ó ga ọ.
Bàbá, ẹ rọra lórí kinní yẹn o.
Ìbọn ọkùnrin ìlú lónìí, ìbò obìnrin lẹ̀ yìí. Ìtọ́fà títí ń lé ọ káàkiri ni wípé àwọn ìpèsè kan wà tó ṣe é lẹ̀ fún ọ tó parí sínú oúnjẹ.
Ah! Bóyá Friday tó lóhùn ṣe fún mi lọ́jọ́. Ah! Ooo, mo sọ fún ẹ̀ náà.
Ó sọ, ó sọ, ó sọ, ó sọ.
Ọlọ́mà ló ní kí ah o Jésù máa ṣe o, Jésù máa ṣe o, Jésù máa ṣe o, Jésù máa ṣe o.
Jésù tó dá ọkọ yìí, Jésù tó dá ọkọ ló kọ́ ní ogun fájẹ́wọ́sù ló kọ́ rẹ̀ ńlọkùnrin àkọ́kọ́ tó kọ́kọ́ sá sọ́ọ̀dẹ̀. Bó ṣe ṣe rèé, kí ni ṣe ọmọkùnrin?
Ọ̀rẹ́, ẹ má bínú báyìí, àmì babaláwo.
Ń parí iṣẹ́ kan fún ọ, tí bá parí iṣẹ́ ìtàn, ọmọbìnrin tó ọkàn yín, ọ lọ fi iṣẹ́ ba alájọṣepọ̀ tílẹ̀ ó fi má kẹlẹ́ lọ.
Ah, bàbá máa tún lọ bá alájọṣepọ̀ pẹ̀lú gbogbo ètò wà nílẹ̀.
Ìwọ tó bẹ̀rẹ̀ rẹ̀ lọ́ọ́ parí rẹ̀.
Bàbá tún ṣì lọ.
Mo bùn káyà tó bá wá bá alájọṣepọ̀ mọ́jú. Ọmọbìnrin wọn ya wèrè o.
Ó máa ya wèrè.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó wò ó, nǹkan ọmọkùnrin tiẹ̀ náà ò sí ní ṣiṣẹ́.
Ah, bàbá, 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 bàbá,
Má dáwọ́ padà.
Ah, bàbá. Bàbá. Gbogbo èèyàn sọ̀rọ̀ náà, ọkọ ọmọkùnrin ò ní ṣiṣẹ́ bàbá kí máa lọ káàkiri àdúgbò, mo wà nílé máa kàn kọ́ mọ́. Ayé mi ti bàjẹ́ nìyẹn. Gbogbo àwọn client tí mo sì nílẹ̀ ọ̀la sí yìí, ọ̀la ìrọ̀lẹ́ yìí, ó sì ní ọmọ.
Ọ̀gbẹ́ni, gbẹ́nu sọ̀hún jáde, à ń sọ̀rọ̀ gidi, ó ń sọ̀rọ̀ client. Ṣé o gbọ́ nǹkan tí bàbá sọ ni?
Ṣé wọn ò ṣàlàyé fún ọ wípé àgbò tíwo rẹ̀ bá ti kán ò lè ṣe nǹkan kan láyé mọ́ ni? Nígbà tí wọ́n ń kàn kiri tán mú ọjà tó rọ̀ pé inú rẹ̀ ń dùn, tó rọ̀ pé òun kàn kiri, ṣé o mọ̀ pé àbájáde àbáyọrí rẹ̀ dá? Ṣé o mọ̀ pé àbáyọrí rẹ̀ dá?
Bàbá,
Ní tí máa ń gbẹ̀yìn àwọn tí máa ń kànkàn kó kàn.
Ẹ jẹ́ ká wá nǹkan mi ṣe sí, ẹ jẹ́ ká wá.
Ẹ má sọ̀rọ̀ tiẹ̀ lágbo tí wẹ̀ ti kán. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́.
Kí ni wá ń ṣe? Kí ni ń ṣe ọ́ tó lè ṣe kùlùkẹ̀tẹ̀ kọ́ bá àwọn àgbàlagbà sọ̀rọ̀ wọ́n bẹ́ sí sapá lójú mi? Ṣé mo rán ọ́sẹ́?
Ìwọ náà ká pálẹ̀ náà.
Wo bí tí ń wò wẹ̀n tí mò ń bá sọ̀rọ̀.
Ọ̀nà wo bàbá náà?
Bí mo ṣe máa ń wọ̀ naturally nìyẹn, máa ń wọ̀ nìyẹn, ṣé ìwọ ni mi kò ṣe.
Ohùn rẹ̀ lé pọ̀ sí mi, èmi mo fẹ́ gbà ohùn rẹ̀ lé pọ̀ sí mi. Ó fọwọ́ lẹ́rọ́, ó fọwọ́ lẹ́rọ́, mo dáná.
Ìwọ náà. Bàbá, kílẹ̀ náà fẹ́ kó ṣe.
Sọ́ọ̀dìṣẹ́ sí mi ni wò, sọ́ọ̀dìṣẹ́ sí mi.
Mo kí ni mo.
Ó bù gan.
Ó bù lọ sí tó bá ń bù ọmọ ìgbà mi lè ṣọ̀ṣì.
Bàbá, ó yẹ ìjọ nítorí Ọlọ́run, ẹ má bínú, mo gbà fún yín.
Ọmọ tán nítorí ẹ kọ́ ṣe tẹ́lẹ̀ kọ́ ọ̀hún. Àbútorí ìtì ẹ mọ́ rò mọ́ láà.
Bàbá, ẹ ṣe gan. Yóò ti rí nsìn, wàá máa bú mi.
Ó ṣe gan, mo dúpẹ́.
Mo ṣe sùúrù mọ́kùnrin kọ́ mọ̀ kọ́ jẹ́ ìṣàlàyé kan fún ọ. Níbà ọbẹ̀ àwọn ayé Ibi wọn ti ń fi igba ògùn rọ̀gùn, tá ń bẹ lóde ẹ̀fún tótó, tá ń bẹ ní mẹ̀sìn àgúnkùnrin, tá ń bẹ mọ̀rìn àgbàdà, tá ń bẹ ní rogo nẹ̀ta, tá ń bẹ lórí ta mẹ́ta àgbà àṣálá àwa nǹkan ṣe sí nǹkan ọmọkùnrin tiẹ̀ kọ́ lè gbéra kọ́ pè lórí aago.
Ẹ ṣé gan.
Sọ́ọ̀rì sọ́ọ̀rì sọ́ọ̀rì, dìde, sọ́ọ̀rì, wòwòwòwòwò yẹn tó ń bá dọ̀bálẹ̀.
Ìwọ náà dọ̀bálẹ̀ náà.
Bí mo ṣe ń wò dìde, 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 olórí gbogbo ọmọ, dìde kọ́ dọ̀bálẹ̀ akọ fún mi.
Ẹ má bínú, ẹ má bínú. Bàbá.
Sẹ́mọ̀ bẹ́ẹ̀ dọ̀bálẹ̀ ni ọ̀pọ̀ ṣe ọ̀pọ̀ ṣe síra rẹ ẹ̀yẹ kò ṣe bí o.
Bàbá, ẹ má bínú. Bàbá, ẹ má bínú, ẹ jẹ́ á máa lọ.
Dúró, Abú Abú, dúró dúró, kí ló ń ṣe nísìn?
Bàbá, mo fẹ́ ká máa lọ ní kó má disrespect yín.
Kẹ́ máa lọ kó má disrespect mi, èyí tó ṣe ọ̀ disrespect mi. Ọ̀yá ọ̀yá,
Bàbá, ẹ má bínú. Ẹ bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ní bí ₦100 ká fi gbọ́kadà mẹ́.
ẹjọ́ mi pọ̀ kọ́ ọ́n. Kò ní dáa fún ọ.
Adẹ̀rẹ̀ láàmú, ó tún máa pààrọ̀ rẹ̀. Àwa ń ṣe mọ́tò, àfi mọ́tò lè wọ́ ó gbà. Ṣé wàá ló mọ ọwọ́ mọ́tò ìbọn mi ń ṣe tẹ́lẹ̀?
Àbú.
Orí ẹ bá jẹ.
Eléyìí. Àfà báwo ni?
Ọmọ ìyá ẹ nìyẹn.
Abuja.
Ó yóò sùn lọ́yọ̀ kan.
Wà bí like say something dey worry you abi? Ó dà pé mosquito wey get malaria dey your head. Why you dey flash me?
Ó yá yá gbọ́sẹ̀ gbọ́sẹ̀ o.
You no fit call abi? Ordinary ₦20 you no get, ọmọ àlè. Wá ó flash mi, ọmọ ọ̀dẹ̀.
Ó ń flash. Ọgbẹ́ni tó ti sọ̀rọ̀ tó jẹ́ sọ̀rọ̀ ní ìyá àbò.
Alpha. Guy, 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 ọmọ.
Ẹ sá mọ́tò rẹ ní ọgbẹ́ ṣiṣẹ́ jáde.
Èmi ní ìdówó o.
Tó bá tiẹ̀ fẹ́ máa dójú tì mí, má máa dójú tì mí nítorí wèrè yẹn náà.
Ṣé wèrè lè?
Olórí burúkú ni, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Etí àpò.
Ọmọ guy, ọmọ money o, money o, we need money o, you know say we need money. O kò lè máa bá kó máa mọ́tò yìí wey I no dey come your shop since like last week, na this motor you dey do.
Wọ́n náà rí àbí?
Ah!
Ah, wà.
Olóṣì ò tún lówó tún flash wèrè. Wọ́n ní wá nǹkan ṣe o.
O ò dẹ̀ ní rí mọ́tò yẹn ṣe, olórí burúkú. Wo
Ọdẹ, dey put your mouth for here abi? Ọdẹ òṣì, oníranù.
èlò ló ní ìdìbà?
Ọmọ, owó ta nídìí báyìí kò tẹ̀ ń sọ̀rọ̀ pé 1 million, 2 million, ó yẹ. A nídìí owó, ó yẹ. Tó tí eléyìí ò bá ṣe, lọ wáṣẹ́ mi ṣe, ó yẹ. Ẹ máa wo wèrè. I don dey here now, you come here, come stand, you no fit talk say, "Ah ah, kí ló máa jẹ́ o?" Tó bá jẹ́ wọ́n ló wá ṣọ́ọ̀pù mi sí, màá ti ra bisikíìtì fún.
Wà á máa tọ́jú àwárí ṣe. Ṣé ìyá ló ń jẹ? Ó yá fún one three indomie bigibigi three three kàn jẹ́ pé àwa wà wí.
Kí ló wà àbúrò èrè ta lélẹ́bi àbó ṣí èrè ni?
Kí ló ṣe ẹ̀ náà? Wà farabalẹ̀, kí ló fẹ́ ṣe kankan? Kí ló dé fún mi kankan?
Ah, àbúrò èrè lè ṣé mi ló fún lówó àbí?
Kí ló dé kankan náà? O ti rí nǹkan tí mò ń sọ ń sìn. Kí ló fẹ́ ṣe kankan? Kí ló ṣe ẹ̀ náà?
Ṣé mi ló fún lówó?
Kí ló fẹ́ ṣe?
Ṣé sọmọ ẹ tó bá sọ̀rọ̀ ṣàbúrò èrè ẹ kọ́ṣọ́?
Ọ̀tẹ̀ fílẹ̀ fílẹ̀. Kí ló ṣe ẹ̀? Ṣé o fẹ́ máa kálẹ̀ gọ̀bà fẹ́ràn tí o mọ bọ́ọ̀ play ni?
Ah, eléyìí ò tí ì rí wèrè ni, kò tí ì rí bí kò lù ẹ́ lásán.
Fílẹ̀! Ṣáàjì fílẹ̀, má kálẹ̀ gọ̀bà fẹ́ràn tí o mọ bọ́ọ̀ play.
Tiwa
Ṣáàjì fílẹ̀ fílẹ̀ náà fílẹ̀.
tiwa máa kó tẹ èmi àti ẹ̀kọ́.
Fílẹ̀ fílẹ̀.
Ó yẹ ìwọ kéré sí nǹkan tá à ń sọ, ọmọ ọ̀dẹ̀ wá ọ̀rọ̀ tá à ń sọ yìí, owó ni.
Olórí burúkú.
Wait o, àríkọ́. Hello, hello, hello.
Kọ́sọ́mà mi kọ́ ló gbà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Who dey talk? Who you wan follow talk? Eh?
Ah, kí ló ṣe ẹ́? Ibi ìbàkọ́ ló fi ń gba fóònù náà.
Ó ṣe rè wẹ̀. Who you dey follow talk? Who you wan follow talk? Okay, say wetin happen? Nana, you dey my seat? Okay, I dey come, I dey come.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Peace.
I dey come. Ó dà pé ó sì sọ wá.
Peace.
I dey come, I dey come.
Kí ló dé? Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n gba kọ́sọ́mà wa. Ọlọ́run jù wọ́n lọ.
Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú, mo bá yín bí màá fi ẹ́ lẹ̀ lọ ni.
Ojú ẹ̀ ni mo fi máa kó lọ Banana Island, ó dà kó yá wèrè.
Peace. Peace. Peace wèrè wo ni?
Na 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 na. Jẹ́ ká jó kókó kó máa ró kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. Day by day we dey tango for the masses where we see. Every day we dey ballin', sipping, jumping, and then next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know what thing hit them for back. Oh, they say the last be end go be the first. So no ask questions, who should be the boss? Yeah. She you know say now one life we the live. Watch out for the things that you do to make it work. Jẹ́ ká jó kókó kó máa ró kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé.
About me, something so deep in me. Every time they do this walk irregularly. I find me say nothing was working for me. What your man go do is nothing to give up on faith. When you try to look me down into your mind, always no time, there is no time for there is more to life, so many looking up for you, fucking. Don't let them down, don't let them down, 'cause you just
I'm so happy to see you. No, why not? Pretty on.
Àwọn ìyá mi, mò ń bọ̀ ọ́, mo nípa padà dé, ọkọ̀ fẹ́ sáré dé wájú rẹ̀ ni ó yẹ. Mo padà owó ayé máa bàjẹ́ ní owó ìyá ìwèrè wo mo ń bọ̀ jọ.
Sure, okay.
Mo wà alright. Ẹ ah bá a take ṣe lọ́pàá yìí, ẹ lọ́pàá yìí sọ̀pá yìí o.
Oh, like láti máa mu bí Hennessy, champagne, red wine, Irish cream. I can afford it.
I know you can afford it, mo that, but nǹkan tá a fẹ́ mú sí nǹkan nìyẹn, ọ̀pá yìí la fẹ́ mú sí, ẹ̀yin ò lọ́pàá yìí ni.
Ah, no, sir.
Jẹ̀dí ńkọ́?
At all.
Kí lẹ wá ní bí, kí lẹ ń tà gan-an?
We have brandy, we have whiskey, we have red wine.
Whisky.
Okay, ẹ lè bá mi fún ní any herbal drink.
Ẹ wá àbá kọ́ mo fẹ́ mú o, ọ̀pá yìí mo fẹ́ mú, àbíkẹ́ lọ́ bá lò mọ́.
Irọ́.
Kò jìnnà, ẹ tẹ́ bá ti sọdá títì.
Ṣáàgì, nǹkan tó sọ yẹn náà ni mo ní.
Ok, òun ni àbá, ok, pé nǹkan tá a bá mú lábà ló wà, ok, òun ni àbá drink lábà ẹ̀, òun náà ni oye.
Energy drink wà okay fún mi. Oh, like catfish, pepper soup, barbecue fish, chips. They have peppered snail too.
Ẹ fish.
Fish.
Ẹ fish, irú ẹja wo lẹ ní?
No, we have croaker and catfish.
Ẹ ní kóté?
At all, sir.
Ẹ ní Titus?
I think sir.
Panla ńkọ́? Ẹja orí ibú wo lẹ wá ń tà mí bá?
Barbecue fish. One barbecue fish is fine.
Catfish nìkan lẹ ní, àwọn tábà láìka ajá àrùn kọ́.
No, mo ní barbecue fish.
Ok, bá mo like barbecue. Mo like barbecue.
Okay, ẹ ṣé, we're good with that.
Ẹ ṣe, ẹ má jẹ́ ó pẹ́ o, kọ́ wọ́n mú ẹ o.
Oh, it's ó máa ti gbóná already.
Ẹ ẹ̀kọ́ tún wọ́n mọ̀ ẹ́, ó máa jẹ́ kó dùn. Àwa jẹ́ pẹ̀lú búrẹ́dì sí i, gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ kẹjọ Ọlọ́run.
I really like you.
Ẹ
As in, mo like it gan. I like your God. Bó ṣe free pẹ̀lú mi, you free around me, just, yeah. Fún mi nípa ara ẹ̀, iṣẹ́, family, everything.
Ẹ about myself, abi?
Yeah.
If we pé to talk about myself now, kò ní sí púpọ̀ tá a máa sọ náà, ó yẹ, nítorí àwa àjàyà àti ìmẹ̀kẹ́ a ṣe ń struggle láti ìmẹ̀kẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé about work, iṣẹ́ tá à ń ṣe gangan ìyẹn iṣẹ́ kápẹ́ńtà, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ wé kọ́bọ̀ o. Ibẹ̀ iṣẹ́ tá a máa fi là lélẹ̀ yìí, ọ̀nà tàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ látẹ̀yìn tí dọ̀là kò ní tọ́ ọ̀nà, nítorí kápẹ́ńtà yẹn ṣẹ́ mi gangan nìyẹn, ó yẹ, iṣẹ́ tí dádì mi ṣe nìyẹn, grandpa mi kọ́ tó kú, iṣẹ́ tó ṣe lélẹ̀, so mo jogún bá ní. So tí tébù yín bá bàjẹ́, a lè ṣe, tó tí iṣẹ́ yín bá bàjẹ́, tó bá dẹ̀ jẹ́ lẹ́kùn náà ni, gbogbo ẹ̀ náà là ń ṣe pọ̀, ó yẹ, a lè máa ń ṣe home service.
Can you be serious for once?
Yeah, I'm serious now.
Anyway, mo like your best. Whichever way you are, I love you that way.
Thank you.
And mo fẹ́ jẹ́ kó jẹ́ pé èmi àti ẹnìkan, nobody else.
Eh?
Èmi àti ẹnìkan. Baby. I mean, sorry, Shaggy.
Ẹ catfish. Cat ẹ ṣe jàre. Wàá ṣe eré ọmọ yìí. Ó bá mi lọ wá ni o.
Ah, mo ti mú. Ah, tí.
Oh, really?
Ṣe ń bọ̀ ní kókó wà lọ́wọ́ ẹ̀ nílẹ̀ tó jẹun. What? What? Baby, take it easy. Ṣọ́pọ̀ wà kí take it easy. No, no. Take it easy now. Take it easy now. Kí ló lè tó yìí? Stop it, jọ̀ọ́. Kí ló dé? Lọ́wọ́ ẹ̀ náà kó lọ jẹun náà. Stop it. Oh! Má ṣeré náà, mi ò láìkẹ́. Adé, dìde, dìde, ó dà, mo ti gbọ́, mi ò ṣeré mọ́. Adé! Adé! Oh, Túndé! Túndé! Adé! Adé, no, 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 no. Dìde, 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 dìde. Doctor! Doctor, doctor. Oh, yeah, came back from work and we were trying to.
Madam.
Then, oh, Doctor, good evening.
Hello, doctor. Good evening.
Doctor, how is he?
Take it easy, we'll be fine. We're trying our best on him.
Doctor, kí ló ṣe ẹjọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé we discover high dosage of tramadol in his system and codeine.
Like, you mean excess?
Yes. Ó wà life risking, most especially if alcohol has been taken in the last 14 hours before the consumption of this tramadol.
But doctor, I just hope he will be fine.
One hour, okay. I'm a flush it out of his system and it will be very, very fine. I can assure you. No cause for alarm. Excuse me.
Lola, just calm down. It's gonna be fine. Just calm down.
How many times I don tell you say make you no dey use my name collect money from that woman? Oya kori ọ̀pẹ á. Oya kori ọ̀pẹ á. Ẹwà 100 naira. Yé máa fọ yes, mo ti wọ́n ẹ o. Ọdún oṣù. Ẹ gbé fún ọmọ tó ń sọ.
Mo ti ní kó fi bọ̀bọ̀ ilẹ̀ má máa bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ mọ́ náà ọ̀tá.
Ọmọ àkẹ́. Àpọ̀ ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ.
Ọmọ, kí ló ṣẹlẹ̀?
You see say I dey happy today, no be ṣeré can be.
Iná ẹ̀ dúró dàbí kò ti rí weather forecast.
Ọ̀dẹ̀. Ah, ó rí pé mo brighten up, wọ́n dà pé photosynthesis ayé mi ó ti gbéra.
Wàá aṣọ Photoshop.
Ọmọ ṣe ibẹ̀ ti bọ́ọ̀sì.
Kí ló ṣẹlẹ̀?
Owó ti dé.
Irọ́ ni.
Ọlọ́run.
Ṣé Bet Naija ló sọ ó ní àbí Bet King àbí Naira Bet?
Bet Naija Ọ̀gá, mo sọ eléyìí, iṣẹ́ tí mo ń ṣe náà ní capital náà ni ó yẹ. Ó ní wọn àkọ́ tí mo gbé lálẹ́ àná. Ọlọ́run, tẹ after tí mo bá ṣe gbogbo iṣẹ́ yẹn báyìí. Ọ̀gá ó yáwó fún mi. Ọlọ́run, ó yá owó eléyìí, ó sọ̀rọ̀ pé owó kékeré, ó yáwó fún mi pa ni.
Èmi rò pé Bet King ló jẹ́ àbí Náírà Bet.
Èmi àbọ̀ lórí èèyàn, èmi àbọ̀ lórí èèyàn, kàn ṣó síbẹ̀ tí dolówó, èmi àbọ̀ lórí èèyàn, peace.
Ó dẹ ní sóríire.
Ó dà kó ti ṣe, ó yá máa lọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé kí ló ṣẹlẹ̀?
Kúrò mi jọ something.
Ọmọ ayé kí wọ́n ní ṣẹ́ni fọ́múlà, mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ti wà ń bẹ́ o. Kí ló dé gan?
Gbogbo mo ń sọ jàre kọ́dẹ̀ yẹn tó wà. Ọ̀gá, owó tí wà ń lẹ̀ báyìí, jẹ́ ká lọ bá bàbá yẹn ká dẹ̀ fún lówó, ká ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe kí gbogbo ẹ̀ kúrò ńlẹ̀.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ṣó ti gbàgbé ti bí ni?
Èwo ni ẹ?
Ó ṣàrántí kan tí bàbá sọ náà. Bàbá ní kó tó ṣe anything pẹ̀lú gẹ̀ẹ́yàn, ó gbúdọ̀ ṣe ti bí.
Wà máa wo bọ̀dá ọ̀dẹ̀ sọ́dẹ̀ ló pè mí ni. Ó mẹ́rin tó kàn ṣe tí bàbá ló sọ̀rọ̀ ẹ kàn ṣe. Wo sọ̀gá, gbàgbé yẹn, gbogbo yẹn mo ti fi sọ́kàn, ọdún ẹ̀ ní máa sùn lálẹ́ tó bá kí ló ṣe. Gbàgbé yẹn jọ, kí ló ṣe? Èmi mo bá ẹ sọ̀rọ̀, Owó ti pọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ náà ní sọ̀rọ̀ sórí pé nǹkan tèmi ṣe ń sọ tèmi ó yé mi. Èmi ò fẹ́ ká finá sórí òrùlé sùn ni. Ọ̀rẹ́ mi dẹ̀ ní ẹ́. Bí o ṣe wà yìí ń sìn bóyá lówó ń sìn tó bá ya wèrè mi lọ́mọ kọ́kọ́ pé o. So
Máa wọ wo àkìtú wa surprise ẹ̀.
Okay.
Mo ṣe wà àkìtú wa surprise ẹ̀. Ó máa yà ẹ́ lẹ́nu. Ó máa yà ẹ́ lẹ́nu. Ó yẹ kò ní dákẹ́ jẹ́ pé ọ̀rẹ́ mi kì í owó wọn kàn tí rí nǹkan jẹ́ ń bẹ̀. Àwa ti ṣoríire.
Irọ́ ni o.
Ó yẹ àwa ti ṣoríire.
Ọ̀rẹ́ ìyá wèrè ó sọ pé ò bá náwó ṣé tó bá kú ta ló máa kọ́kọ́ pè.
Kó bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ ṣeré kambia ìwọ náà kàn gbálẹ̀ ó yẹ kó fi ra nǹkan.
Irọ́ ni o.
Kò fi ra nǹkan kó
Kò ní kí ló dé kí ló wá bí náà.
Kan ṣo sí ibẹ̀.
Máa rí ẹ létà jà.
Kan ṣo
sí ibẹ̀. Bàbá àtẹ̀mọ́lẹ̀ kọ̀kọ́ jà ọlọ́run. Eléyìí.
Ó dà pé ó dà pé.
Jọ má bínú, peace, peace, peace now.
Ọ̀gá kò Ṣàgbà.
Má bínú, má bínú. Bàbá olówó.
Ṣáàjì, o lè fún ní ètò fẹ́mi o, iye kan náà ló bá a méjèèjì o.
Oníranù.
Peace.
Ó dà bá yí ẹ fẹ́ bàjẹ́.
Àjọ máa gbà á ni.
Ìlú yóò ní peace, èmi àti ẹ kò sí peace láàrin wa.
Gbogbo gbàṣí. Ó ti wà lọ́wọ́ mi.
Sorry, bro. Sorry, sorry.
Ṣé o feel better? Bóyá kí n sáré break so that kò tí ì reach me. Sorry. Yes. Ẹ jọ̀ọ́ bá mi fojú sọ.
I did it because of my wife, okay?
You did it because of your wife. Hey, you sọ fún mi kò sọ kìíní di everyday routine.
What could I have done? She liked it.
Then if you liked it, mi ṣe èmi tí mo fún ẹ advice torí bẹ́ẹ̀ tẹ̀ mo ṣe ní kò ló mà. Eh? You should have done this to yourself. No, no, no. I'm a dúpẹ́ mi. Too much of this, you know what it might cause. That's why I tell you not to use it. All is well. All is well. All is well. We thank God. Alright, I'm going to tell you this.
What's that?
You have a problem. You need to find a solution. I'm telling you, I'm not a doctor, you know. But seeing from things, too much of sugar for him. Ìwọ yìí kan ni mu alcohol, ìwọ yìí kan ni coke and all that, chocolate and everything like that. You have to just stop.
I'm going to stop it, okay? I'm going to stop it.
You have plans to stop. It's not about planning, it's about doing it. Do you understand? Put it any man.
But what do I do? How am I face help situation? Is this how I'm going to live the rest of my life?
Nǹkan tó máa ṣe at first, wàá ti kọ́kọ́ stop sugar tó máa mú ẹ̀ náà. And then we start from this album. Wọ́n bẹ̀rẹ̀ sí máa lo àwọn all these roots. Gbogbo tó fi mú nǹkan tó ń dùn yẹn, we go for that rather. Do you understand? And I will also talk to the doctor, and I'm sure it's gonna get us something also. So it's gonna work out well. It's just that.
Mo ń ta ló fún ẹ lóyún? Mo ń sọ fún ẹ, tí ò ya wèrè. Fún mi láyọ̀. Fún mi láyọ̀. Náà sọ fún mi, ta ló fún ẹ lóyún? Fún láyọ̀ mo tẹ. Tí o gbọ́ ọdún tọ̀ lẹ́yìn oyún Jésù Kristi, ta ló tó gbọ́ pé onírú oyún yègé? Ìwọ ló fẹ́ tẹ̀lé àbí? Ta ló fẹ́ lóyún? Fún láyọ̀, ta ló fẹ́ lóyún? Kò sí ló fẹ́ ṣẹlẹ̀. Kí ló ta ló fẹ́?
Má lọ gbé báàgì wá. Wá lọ wá lọ. Okay. Mọ́mí, ẹ̀ kí ló ń pè kí wá lọ rà? Bọ́ bàtà.
Ìyẹn ni pé mo wà nílé òde lóyún mọ́ mi lára. Ta ló fún ẹ lóyún?
Mummy, mo lóyún.
Jókòó. Ìfà tó yá, kúnlẹ̀. Kúnlẹ̀! Ta ló fún ẹ lóyún?
Mo lóyún.
Mo wà nínú ilé òde lóyún mọ́ mi lára. Nígbà tó ti wọ aṣọ burúkú tó fún